Mà ló ti ké gbàjarè tó sì ń sunkún yọ̀bọ̀ wípé ẹ mà gbà mí lọ́wọ́ àbúrò ìyá mi. Níṣẹ́ ni mo mà ní kí ìyàwó mi kó lọ mú ọmọ lọ́dọ̀ rẹ̀ o. Nígbà tí àbúrò ìyá mi wá rí wípé ìyàwó mi wá mú ọmọ lọ́dọ̀ òun, ìló mà tàka sí ìyàwó mi wípé á mà rí i wípé ó ṣe wá mú ọmọ lọ́dọ̀ òun, wípé wọn mà kì í ṣerú rẹ̀, ó sì wá fìbínú mú ọmọ lọ́dọ̀ mi. Ìwọ arábìnrin, wàá mà sì kàndín nínú yọ. Ó ní lẹ́yìn òrẹ́yìn ìníkùn ìyàwó ń bẹ̀rẹ̀ sí ń wú o, ló bẹ̀rẹ̀ sí ń rí oríṣiríṣi àìsàn tó bẹ̀rẹ̀ sí ń jẹyọ lára rẹ̀. Àwọn ọmọ àkọ́kọ́ mọ̀ wípé ọwọ́ àbúrò ìyá òun mà ló ń bẹ níbẹ̀. Ìlà àwọn náà bá jáde síta o, nọ́ọ̀sì bẹ̀rẹ̀ sí ń tọpinpin pé kí ló lè fa bìkọ́ sí o tí ikùn ìyàwó ń bẹ̀rẹ̀ sí wú lójijì tó sì bẹ̀rẹ̀ sí ń ṣe àìsàn burúkú burúkú. Ìlọ̀ wọn àgbà wá ń fi yé wípé ó mà ti ṣe àwọn ìyá kan ìpè ta ló lọ fìbínú mú ọmọ lọ́dọ̀ rẹ̀. Ìlà arákùnrin wọn dáhùn wípé àbúrò ìyá mi mo mà lọ fìbínú mú ọmọ lọ́dọ̀ rẹ̀. Náà wọ́n sọ fún wípé kó má tètè lọ́ máa bẹ arábìnrin kó ló di pé ó máa kàndín nínú yọ o. Ìlà arákùnrin fi wá pariwo síta pé kó dákun, kó dábọ̀, kó máa bá òun bẹ àbúrò ìyá òun. Òun mà ti ṣe àṣemáṣe. Nǹkan tó burú gbà ní wípé wọ́n lọ fìbínú mú ọmọ lọ́dọ̀ àgbàlagbà. Òun ò mà mọ̀ bẹ́ẹ̀. Ẹ kúkú mọ̀ wípé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́ o. Ìlà arákùnrin fi wá pariwo síta, ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bẹ́ mi bẹ àbúrò ìyá mi o. Mo ti lọ fi ìbínú mú ọmọ lọ́dọ̀ rẹ̀, mo sì ti kàndín nínú iyọ̀. Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu. Ẹ mà tún wá wọn fọ́nrán ìkẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ sà.
Yes sir. Orúkọ yín àti ibi tẹ́ ti wá lórí ètò yìí.
Orúkọ mi ni Àkànfẹ́ Yínká.
Mr. Àkànfẹ́ Yínká láti?
Láti Amúlòkó.
Ẹ súnmọ́ kínní yẹn, dákun, ní ó fi jáde dáadáa. Nítorí bá mú yín tẹ́ fi wá bí wọ́n ti sẹ̀yìn nìyẹn.
Láti Amúlòkó ni mo ti wá bí.
Good, I think I love that. Oyin ti jáde dáadáa, ó ti jáde dáadáa. Kí ni wọ́n ṣe fún yín sà?
Lórí ọ̀rọ̀ ìyàwó mi ni mo mú wá àti ẹ̀gbọ́n mẹ́rin.
Ok, sẹ́gbọ̀n mọ́mí yín ni?
Ẹ̀gbọ́n mẹ́rin.
Ìyàwó yín ni kọ́?
Ìyàwó mi ni.
Ẹ mẹ́jọ tiwọn náà wà bí lórí ọ̀rọ̀ tó wà láàrin wọn?
Lórí ọ̀rọ̀ tó wà láàrin wọn ni mo mú wá.
Thank you. Kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ pé time tí àwọn ọmọ school tí wọ́n vacate, mo ní ọmọ kan tí ó wà lọ́dọ̀ mi. Ìyá ọmọ yẹn ti ṣe aláìsí, àmọ́ ọmọ yẹn ó máa ń sọ pé òun fẹ́ lọ kí ìyá ìyá òun. Ó wá dijọ́ Sunday kan.
Ẹ̀yin lẹ ní ọmọ yín ni?
Ọmọ mi ni.
Bọ́ ìyàwó tó bí fún yín ti ṣaláìsí.
Ó ti ṣaláìsí.
Ó ti kú, ok.
Bí ọ̀dọ̀ mi ló wà.
Ok, mo gbọ́ yín sà.
Ìyàwó tí mo wá fẹ́ nígbà tó ṣaláìsí yẹn, òun ló ń bá mi tọ́jú ọmọ yẹn.
Ó ní ilé.
Ó wá ṣẹlẹ̀ pé ó wá dijọ́ Sunday yẹn, àwọn ọmọ yẹn, àwọn ọmọ school wọn ti vacate. Ọmọ yẹn wá sọ pé òun fẹ́ lọ kí ìyá mọ́mí òun. Mo ṣáà mú ọmọ yẹn àti ìyàwó mi, àjọ dé ọ̀dọ̀ mẹ́rin, torí àwọn náà mọ ibi tí ìyá ọmọ yẹn ń gbé. Ẹ ṣe sá. Ó ṣáà di pé mo mú ọmọ yẹn wá bá ẹ̀gbọ́n mẹ́rin yìí. Mo mú ọmọ yẹn wá bá ẹ̀gbọ́n mẹ́rin yìí. Àwọn ni wọ́n mọ ibi tí ìyá ọmọ yẹn wà, torí wọn kì í stay sí ojú kan. Àṣà dọ̀dọ̀ wọn, èmi àti ìyàwó mi yìí, àṣà káàkiri káàkiri ń gbà yẹn, àrí ìyá yẹn. Àwa padà sí ọ̀dọ̀ wọn ní ọjà àgbò, tọrọjà àgbò ni mẹ́mí yìí ń gbé. Mo wá bí ọmọ yẹn léèrè pé ṣé kí n máa mú ẹ lọlé padà ni àbí
Wàá dúró lọ́dọ̀ wọn?
Wàá dúró lọ́dọ̀ wọn, torí àwọn ẹ̀gbọ́n ọmọ yẹn wọ́n máa wá ṣeré ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n mẹ́rin yìí. Ọmọ yẹn ṣáà dá mi lóhùn pé ó máa dúró. So to cut the story short, ọjọ́ kìíní, ọjọ́ kejì, wọ́n ṣáà padà get ìyá ọmọ yẹn. Ó wá lọ ọ̀dọ̀ wọn láti lọ máa ṣeré.
Bíi kí mẹ́ẹ̀mí máa pè mí pé, "Hello, àwọn ọmọ yìí wọn ì tí ì jẹun o." Ìyẹn ọmọ mi yẹn o.
Ní ẹ màmá.
Ẹ o kàn máa pè mí, ọmọ yìí ò tí ì jẹun o, kí n bá wọn send owó ìjọ 5,000, ìjọ 4, ìjọ 3. Mo ti wá ń wò pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ owó yẹn, ó ti ń di lemọ́lemọ́ tí ó yí wọn dẹ̀ kí n pè mí lórí ẹ̀ tẹ́lẹ̀. Ó ti ń di wípé láàrin bíi ọjọ́ bíi 4 lọ́sẹ̀. Mo ṣáà rí i pé ó ti tó time tí àwọn ọmọ yẹn fẹ́ wọlé láàrin bí ọ̀sẹ̀ kan. Orí ọ̀kadà mo wà ń jọ yẹn tí wọ́n tún ti pè mí padà pé ọmọ yìí ò tí ì jẹun o, pé kí n bá wọn send owó. Inú yẹn wá bí mi. Mo wá pe ìyàwó mi yẹn pé, "Hello, níbo ló wà? Alaba, lọ bá ń bá mẹ́mí ní ọjà àgbò, lọ bá mú ọmọ yẹn pé wọ́n ti fẹ́ wọlé." Ìyàwó mi ṣáà dé ibẹ̀ níjọ́ yẹn, ó di gbọ́n mi sí omi òtó láàrin wọn. Èmi ṣáà dé léńjọ́ yẹn, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Lórí ọ̀kadà náà ti ń pè mí jọ yẹn pé àwọn fẹ́ jẹ́ kí òun mú ọmọ, pé wọ́n fagídí fún òun ní ọmọ yẹn, pé kúkú gbà ọmọ tó fẹ́ parẹ́ ẹ sí òun lélẹ́yìí, òkú bí ọmọ fún ọmọ àwọn. Wọ́n wá wò pé irú statement wo ni Wọ́n sọ sí ìyá yìí.
wọ́n sọ sí ìyá yìí.
Mo wá wò pé irú statement wo ni irú statement yìí. Mo wá pe mẹ́ẹ̀mí jọ yẹn, ah, wọ́n lò káre, ọpọlọ rí òní dàrú, pé bọ́dọ̀ ṣe jẹ́ bó ṣe jẹ́ lélẹ́yìí. Èmi náà wá gbéra fúnra mi jọ yẹn. Ní ọjọ́ kejì mo wá débẹ̀. Kí n ṣàkọ́ ti ọ̀rọ̀ yẹn short, ó di wípé látìgbà yẹn ìyàwó mi sá bọ̀ sí ìdùbúlẹ̀ àìsàn tó jẹ́ pé kò sí ti owó tí a nà. Bá a ṣe ń délé àáfà là ń dé ọ̀dọ̀ pásítọ̀, là ń dé ọ̀dọ̀ wòlíì, là ń dọ́dọ̀ babaláwo, síbẹ̀síbẹ̀ kò gbádùn. Tí n bá fi píkṣọ́ hàn yín bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ẹ̀ ní sọ wípé bóyá òun ni. Mo wá gbéra, mo lọ bá mẹ́ẹ̀mí. Gbogbo ibi tá à ń lọ nígbà yẹn, ọ̀dọ̀ wọn náà ń darúkọ pé ta ni wọ́n fi agídí fún ní ọmọ. Mo ṣáà dọ̀dọ̀ wọn gbà wọn ni mẹ́ẹ̀mí tí mò ń gbọ́ ní ipa yín lélẹ́yìí, ẹjọ́ torí Ọlọ́run yín tọ́mọ yìí bá ṣe fún yín, ẹ bá mi dáríjì.
Kí ló mú yín máa lọ káàkiri?
Nígbà tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, látìgbà tó ti lọ mú ọmọ yẹn, ó wá lọ bá mẹ́rin pé ẹjọ́ torí Ọlọ́run, yín tọ́mọ yìí ó bá ṣe lórí ọmọ ó ní mò ń gbọ́ wípé ó di wípé agídí lẹ fi fún ìyàwó mi ní ọmọ yẹn, pé ẹ kúkú gbà, òkú bímọ kankan fún un. Bí ẹjọ́ àtìgbà yẹn wá rè àti ná òdìdí owó tí ò yọ, pásítọ̀, wòlíì, àáfà, tó fi di wípé ń gbòòsùn pásítọ̀ gan, ó tún júwe babaláwo fún wa nígbà tí ò rí nǹkan kan ṣe sí tó ti sú wípé wò ó, tó bá ti débí báyìí, ó yá wà rí tù sílẹ̀. Irọ́ ni o, àárín nǹkan kan o ló gbé wa débi yìí lálẹ́ yìí.
Ok, wípé nítorí ọmọ tí wọ́n kọ́kọ́ bí fún yín, tẹ́ni tó bí ti kú,
Bẹ́ẹ̀ ni sọ.
tí ẹ fi sọ́dọ̀ màmá, tíyàwó yín wá lọ gbà, kò tẹ́ màmá lọ́rùn bí ìyàwó yín ti gbà á, wọ́n fagídí release ẹ̀ ní òun ló jẹ́ kíyàwó yín kàdánwò Látara màmá.
látara wọn. Bẹ́ẹ̀ ni sọ.
Màmá ni prime suspect àdánwò tí ìyàwó yín kàn.
Látara wọn.
Ìdí nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ ni sọ.
Màmá, ṣé tí wọ́n sọ yẹn yé yín? Wọ́n sá ti fẹ̀sùn yẹn kàn yín gan kó tó di pé wọ́n gbé yín débì kẹ́ tó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń súnmọ́ kínní ẹ̀ mọ́.
Wọ́n ti bá wa sọ ní. Èmi ni Dásọ́lá Rásídì láti ọjà Àgbó. Aláàjì, ilé yín ò ní dàrú. Gbogbo bá a ṣe máa ń gbé tò yín máa ń tẹ́ wa lọ́rùn. Ìjọ́ tọ́lọ̀ bá wa pé èèyàn ó mọ̀ yín, èèyàn máa débí. Kò fagídí mú ọmọ kúrò lọ́dọ̀ mi. Ìyàwó rẹ̀ tó kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́, òun àti ẹ̀dí pààtì, ó wá ń gbọ́dọ̀ ìyá rẹ̀. Àtọ̀dọ̀ ìyá rẹ̀ ó lọ fọ́kọ mi. Ibẹ̀ ni ọmọbìnrin yẹn kú sí. Ọmọ tí ó wá ń tọ́ lọ́wọ́ ńgbà náà tó fi tí òun àti ọkọ rẹ̀ fi jà, ọmọ yẹn ló wá wà lọ́dọ̀ ìyá àyà. Wọ́n wá ń tọ́jú ọmọ yẹn títí mí pé ilé wọn ò wá jìnnà sọ́nà ọ̀dọ̀ ti tèmi. Ọmọ ọmọ yẹn wá, ọmọ ọmọ wa gbò wá di àárín kan náà wá pè mí pé ṣé bí ọmọ yìí ó ní bàbá, ẹ̀yin nìkan tẹ́ wà ń wo ọmọ yìí, Ẹgbẹ́ kan jẹ́ kí bàbá rẹ̀ náà kò tọ́jú ọmọ yìí. Mo bá lọ pọ̀ ọmọ mi, ìwọ náà wà rán ọmọ yìí ní school, ọ̀dọ̀ ìyá ìyá rẹ̀ ó ti try fún wa, wà rán ọmọ yìí ní school, wíwọ náà mọ tọ́jú ẹ̀. Ó dẹ̀ lọ, òun àti ìyàwó rẹ̀ Àlàbá yìí náà wọ́n jọ lọ. Wọ́n dẹ̀ lọ ọmọ ọmọ yẹn lọ́dọ̀ ìyá àyà. Pàtó dẹ̀ lọ ọmọ ọmọ yẹn, à ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́ títí tí ọmọ yẹn fi wà lọ́dọ̀ wọn. Nígbà wá àdìjọ́ kan mo wà nílé ọ̀dọ̀ mi, náà bá gbé náà bá dé, àtọmọ yẹn àti ìyàwó rẹ̀ Àlàbá yẹn náà wọ́n bá dé, náà bá ní ọmọ yìí ló ọkàn òun fa ìyá àyà àwọn, àwọn fẹ́ rí. A bá wá wọn lọ sí ilé ibi tí wọ́n ń gbé, àrí ẹnìyẹn bá fọmọ yẹn lẹ́lẹ́dẹ̀ kan. Nígbà wá yá, ọmọ bá sọ pé girama òun fẹ́ faramọ́ yín díẹ̀ káwọn tó wọlé, pé lòun ó tó lọ sí ọ̀dọ̀ dádì òun. Ó sá wà lọ́dọ̀ mi. Níjọ́ tèmi tún wá lọ sí Mọ́níyà tí mo lọ ṣènáwó ńbẹ̀, mo tún wá dirú ọmọ yẹn dání pé ọmọ mi àti ìyàwó rẹ̀ náà ó wà, kò sá wà. Bá a ṣe wá ń wọlé níbi ìnáwó yẹn, bẹ́ẹ̀ ni mo rí ìyàwó ọmọ mi. Ló bá dé, bá ní ọkọ òun sọ pé kóun mú ọmọ wa. Mo ní ó tiẹ̀ ti dirú ẹ̀ lẹ́ẹ̀ga ìtúká gan, àrètí yín. Ló bá sì ní ó ní ọ̀lẹ lọmọ yẹn o, wípé kò fẹ́ lọ sí lẹ́sìn ló yẹ kó mọ sá, ló jẹ́ òun ò dúró ní ọ̀dọ̀ girama. Pé bàbá rẹ̀ sọ pé tóun bá rẹ́ni tóun gan ni òun ayé òun ò bá tí rí, òun ò bá tí mọ̀ ṣe union tóun ń ṣe. Ìyàwó ọmọ mi sọ báyìí, èèyàn Àlàbá bá ní Ọlọ́run ní jáyé ẹnìkan kó ríra dáradára. Mo ní Ọlọ́run kọ ọ̀nà tiẹ̀ ní ọ̀nà ọbẹ̀ ni, kò ní sí láburú lórí ẹnìkankan. A bá sọ báwọn, ayọ̀ ọ̀yá gbé ẹrù rẹ kó máa bá mọ́mì rẹ lọ. A bá dẹ̀ lọ níjọ́ náà, ló bá ní ẹ kò fẹ́ràn òun tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá yẹ pé ẹ fẹ́ràn òun ni sọ̀rọ̀ tóun wá sọ ń jẹnu òun lọ, torí pé ẹ fẹ́ràn òun, òun ò fi yín bí Ìyàbọ̀. Mo bá ní tọ́lọ́n bá fún ọ ṣe o.
Òun ò fi yín bí Ìyábọ̀.
Ìyàbọ̀.
Gbọ́rọ̀ yẹn rí láyé wípé ẹ̀yin ó kú, náà bá wá bímọ obìnrin làwọn ó bí, òun ò fi yín bí Ìyábọ̀.
Ayò Ibi mi bí Ìyàbọ̀. Mo bá ní tọ́lọ́n bá fún ọ ṣe o.
Ó lè mọ ìyá àwọn èèyàn lọ́jọ́ ìtúbà ẹ̀ ní kú o.
Bẹ́ẹ̀ ni sàmí o. Mo bá ní tọ́lọ́n bá fún ọ sí, ọba fi kúrò ní ọ̀dọ̀ wa. Dádì wa gan tó jọ ọkọ mi bá ní ọba lóun tó lọ́rọ̀ kan tóun fẹ́ sọ o, ṣùgbọ́n òun fi pamọ́. Dádì wa ní síwà àtìyàkọ̀ rẹ̀ mọ̀ ṣe ẹjọ́ ni mọ́ ọ lọ. Ọba ọ̀sà lọ, ọba fi mọ́ ọmọ lọ. Látìgbà náà ọmọ mi bá pè mí lórí fóònù pé mọ́mì ìwọ̀n ẹgbọ́n kí ló pọ̀ ẹ̀yin àtìyàwó yín pọ̀ nǹkan kan. Mo ní mo bá ṣàlàyé bí mo ṣe ṣe. Ló bá ní ẹ má jẹ́ kó gbé òun gún yín o, òun lè wá lára aago 11 yìí gan wá sílé ọ̀dọ̀ yín láti wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn èèyàn. Bá ní ilẹ̀ ti sú o, ayé ti fẹ́ lé ọlọ́ọ̀sọ yín o, á tún mọ́ ríra o lálàáfíà. Nígbà tó tó bíi oṣù kan inú oṣù kẹsàn-án, oṣù kẹjọ ní ọ̀rọ̀ yẹn, lọmọ mi bá dé, bá ní mọ́ òun gbogbo bí táwọn mọ̀ ń dé, wọ́n nítorí pé ìyàwó òun ọwọ́ amọ̀mọ́ lọ́dọ̀ yín ń ló jẹ́ kí ó rẹ̀. Àyà mi jẹ́, mo ní rírẹ̀ bó mo ní jọ́tà àtijọ́ sọ̀rọ̀ èmi ò ríro mọ́. Àdúrà náà mo fi ń ràn yín lọ́wọ́ náà, àdúrà mọ̀mọ́ ìmọ̀ tó bá wá jẹ́ pé èmi bá ní nǹkan kan o, Kùránì rè, báíbù rè, kọ́dà lé mi lórí gbogbo tí bá ń ṣe yìí nípa ní orí tí ń ṣe ẹ̀ mọ́rò sọ́dọ̀ mi. Ó lọ sọ pé bóun bá sùn gan, ẹ̀yin lòun lálàárí gbogbo ibi táwọn dé, ẹ̀yin ni à ń dá àpọ̀. Mu ní ká kúkú jàjà kìnìún mo lémi náà, mo ní ká ẹ mọ́ ọmọ sọ́dọ̀, kì í ṣe pé àjàjà pé bọ́yá ọ̀rọ̀ kan mo ló ṣe á wá dà bẹ́ẹ̀. Mo lọ́lọ́run ó fún lálàáfíà, níbi ogun bá ti wá yóò tó lógun lọ o. Bí mo sáà ṣe sọ ní ìgbà náà nu, sẹ́ẹ̀tì tí mo sì ń lò kò dáa, sẹ́ẹ̀tì yẹn ò dáa, ń rí pé wọn mo tún lọ yá sẹ́ẹ̀tì ńjọ́ kan, mo bá pè bó lára ìyàwó mi o, ó ní ara rẹ̀ ti balẹ̀ o. Mo fi sẹ́ẹ̀tì ẹni gan wà ládùúgbò ọ̀dọ̀ wa, mo fi pè, ó ló ti balẹ̀, mo lọ́lọ́ọ̀bà fún lálàáfíà. Ní tí màá sáré ni pé bí pásítọ̀ ṣe pè mí lórí fóònù ni pé wọ́n ní kí n wá lágídígbò o. Mo bá wá níjọ́ Monday náà, bá bi wá léèrè ọ̀rọ̀, a sọ̀rọ̀. Bí ọmọ mi ṣe dànù pé orí afẹ́fẹ́ wọn ò ti bá wa yanjú ẹ̀. Mo ní inú mi, orí mi yóò kó mi yọ ìmọ̀wọ́ mẹ́sẹ̀ nínú tí ń ṣèyàwó rẹ̀. Ọlọ́run nìkan ló mọ ibi tí nǹkan bá ti wá, Ọlọ́run ó sì bá wa ṣẹ́gun. Aláàjì náà rè mọ́ bá wa yanjú rẹ̀, ìwé ìfẹ́ kí ìdílé òǹdílé kó dàrú, mọ́ bá wa yanjú ọ̀rọ̀ o.
Yà, mo tiẹ̀ ní concern kan mà, mo ní ọ̀rọ̀ kan ń yọ mí lẹ́nu pa ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Yes sir.
Ẹ̀yin ìlàbúrò ìyá ọkùnrin?
Èmi lẹ̀gbọ́n.
Ẹ̀yin lẹ̀gbọ́n.
Àwa méjì mọ́mì mi bí, àyà tiwọn ó ti síwọ́ ọṣẹ́ tipẹ́, èmi ni mo tọ́ wọn láti kékeré.
Èyí tí mo fẹ́ béèrè náà ni pé ìyá wọn ń kọ́?
Ìyá wọn ti síwọ́ ọṣẹ́ tipẹ́.
Ẹ̀yin méjì péré sì ni?
Ni mọ́mì mi bí.
Ẹ̀yin náà ló ń rí bí ìyá?
Bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó ni ó wà tí ìyá rẹ̀ fi jáde láyé?
Ó ti tó bí ọdún 6.
Ọmọ ọdún 6.
Bẹ́ẹ̀ ni.
Torí mo rí pé bó ṣe ń pè yín, mọ́ èmi, mọ́ èmi ló ń pè yín.
Bẹ́ẹ̀ ni, èmi àti mọ́mì mi náà la take care wọn. Ó tún lẹ́gbọ̀n náà, èmi àtẹ̀gbọ́n rẹ̀ la jọ wá níjọ́ tí a wá sọ́dọ̀ pásítọ̀.
Màmá, ṣé ọ̀rọ̀ yóò tí ì bí yín nú báyìí pé wọ́n pè yín lórúkọ tẹ́ ẹ̀ jẹ́?
Kò bí mi inú gbàtọ́ lọ́run rí mi.
Sá, ẹ má dárúkọ àǹtí mi o. Ọ̀rọ̀ tó wà kò kan àǹtí mi o.
Pé mi àti ẹ̀ la jọ wá.
Kò kán o, kò kán o. Ẹ má fi kọ́ bọ́dì, kò kán. Torí ẹ̀ ń tẹ́ ń sọ yín sìn àti ríra ń sìn kó ìtàn bíi 15 years. Ọlá wípé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ lẹ fi lọ mú níbi tó wà. Bí mo ṣe ń gbé Ìbàdàn gbé ètò bóyá bíi 40 years plus, kò mọ ibi tí mò ń gbé, tí mò ń sùn. Ẹ má fi kọ́ bọ́dì rárá, kò kán. Kí pọ́ìntì yẹn kó dúró ń bẹ̀.
Gba Aláàjì, ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ mí pé àwọn méjì tí ìyá wọn kó lẹ̀ fún mi náà nù. Àwọn yẹn wá dà pé látijọ́ mọ́mí àwọn tí ń ká wọn kí àwọn ò bá ṣẹ́ ẹbí lẹ́ní ọ̀nà àdúrà ni làwọn rí wọn mọ̀. Mọ́mí mi gangan tún wá sọ pé ìyá yín náà ló pẹ̀lú àwọn táwọn fi tọ́jú yín, kò ní wà bẹ́ẹ̀ lọ́wọ́, kò sí nǹkan kan tí yóò ṣèyàwó rẹ̀, ìbí ò gbọ́dọ̀ bàjẹ́. Àwọn ọmọ tèmi náà bí kí wọ́n wá gbọ́ gbogbo orú báyìí. Wọ́n sá ni àwọn máa gbé mi dé orí afẹ́fẹ́ nígbà tí mi ì dẹ̀ ṣe bí. Mo ní kò sí wàhálà.
Ẹ màmá, màmá.
Sá.
Àárín ọkùnrin yìí àtẹ̀gbọ́n rẹ̀ ògún, kò mọ ibi táàbúrò rẹ̀ wà láti 15 years.
Àárín wọn gùn.
Kí ló dé tí ọmọ ibi táàbúrò rẹ̀ ń gbé náà?
Ìdí tí mo fi sọ pé àárín wọn gùn ni pé wọ́n máa ń pera wọn, ṣùgbọ́n ẹ̀gbọ́n wa máa ń bínú gẹ́gẹ́ bí ìṣesí bí àwọn ò ṣe mọ̀ pé àgbà ni máa ń gbà tí máa ń wá èèyàn. Ó máa ń sọ wípé bọ́ ẹ̀yìn àbúrò òun kì í wá sí ọ̀dọ̀ girama, kì í béèrè wa, táwọn bá pe nọ́mbà rẹ̀ kò ní í gbé e.
Girama sì wà?
Girama wà, ìyá tó bẹ̀ mí wà.
Ìyá tó bí yín wà?
Ẹ, wọ́n
Tó bí ìyá tiẹ̀ náà wà?
Ìyá tó Bẹ́ẹ̀ ni.
Ìyá tó bí yín náà ló bí ìyá rẹ̀? Wọ́n sì wà láyé?
Wọ́n wà láyé.
Ah, wọ́n á ti dàgbà.
Wọ́n ti dàgbà.
Ìyẹn ẹ̀gbọ́n máa ń bínú sí yẹn.
Ẹ̀gbọ́n máa ń bínú sí yẹn tí wọ́n ó tún jọ pera wọn. Tó bá ní nǹkan ṣe, èmi náà ló máa rí, ó lóun pàbúrò òun mí pé iṣẹ́ tóun wá ń ṣe, iṣẹ́ rẹ̀ ò fààyè lẹ̀ láti mọ.
Ìyẹn àbúrò?
Ẹ̀yìn àbúrò.
Iṣẹ́ kíni?
Iṣẹ́ union.
Union ṣe é fi mí sí union.
Ó ní iṣẹ́ rẹ̀ kì í ráyè wáyàn.
Iṣẹ́ kíni ẹ̀ ń ṣe?
Márùwá mọ̀ngún sá.
Ok, ẹ iṣẹ́ kíni ẹ̀gbọ́n ń ṣe?
Òun ń tajà ní Abẹ́òkúta.
Ok, wọn ò gbé Ìbàdàn?
Mo ò gbé Ìbàdàn. Ẹ̀gbá náà ló ti lọ́kọ níbi tí mọ́mì mi wà tí wọ́n kọ́lé sí ní Abẹ́òkúta.
Ok.
Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́.
Kí ló dé táyìn ò béèrè ẹ̀gbọ́n yín? Ẹ̀yin méjì péré náà ni, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin méjì péré náà ni, ẹ má sọ̀rọ̀ ayín nù. Obìnrin sì lẹ̀gbọ́n yín.
Ẹ ṣe.
Obìnrin ni.
Kò sí bóbìnrin ṣe fẹ́ ṣe tí ọkùnrin ó fà á mọ́ra ẹ́.
Ṣe rí àǹtí mi, ó ṣeé ṣe kán máa gbọ́ mi báyìí o. Mi lè máa béèrè wọn. Kódà ọ̀rọ̀ tí torí àǹtí mi, ìyá kan náà bàbá kan náà ló jọ bí wa. Ntí ẹ̀gbọ́n àti àbúrò bá tún sọ, ó lè má kan ẹ̀gbọ́n ìyá tàbí ọ̀rọ̀ family pé mi ń béèrè wọn yẹn.
Ok, ẹjọ́ wà dáadáa.
Pé àjọ wà dáadáa.
Ok, sọ ẹ̀yin lẹ́sọ̀.
Ìbáṣe wa ogun ó ṣe dáadáa.
Ok.
Ibẹ̀ yẹn ò ṣe é tú.
Ṣé ẹ wá fi ọ̀rọ̀ yẹn lọ àǹtí yín pé ìyá yìí ní í ṣe ìyàwó yín?
Kò sí ẹni tí ó gbọ́ nípa rẹ̀, tó fi mọ́ àwọn ọmọ wọn, tó fi mọ́ àǹtí mi, tó fi mọ́ girama tí wọ́n sọ̀rọ̀ pa kínní yìí. Kò sẹ́ni tí ó gbọ́.
Gbogbo wọn náà mọ̀ pé.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀, gbogbo wọn náà mọ̀.
Mọ̀mọ́.
Mo dẹ̀ sọ gbogbo iye tí mo ná gbà yẹn, gbogbo akitiyan tí mo ṣe.
Ẹ gbọ́, kí ni ṣé ẹ ṣe nǹkan kan lóòótọ́?
Ọba tó dá mi wálé ayé.
Wọ́n ṣe nǹkan, wọ́n ṣe mẹ́wàá o, wọ́n ṣe mẹ́wàá. Agídí agídí náà fi fún ọmọ yẹn. Gbogbo ohun tó ń bí wọn lòjú wípé ọmọ yìí kò bímọ fún mi lọ.
Lẹ́yìn ò bá bímọ tó bá láàfin.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wò yìí, ó bí kó má bímọ fún mi, ó bí àlàáfíà sáà, ó bí àlà. Ẹlòmíín wà, ó lè bímọ fún yàn kó jẹ́ pé àgbààná wàhálà ayérayé ló bí fún yàn. Mo ti ṣe ẹ̀wọ̀n kan rí tó jẹ́ pé mi àtìyàwó mi la jọ ṣe. Abolongo mo wà ń gbà yẹn, ẹnu géètì ló máa wà báyìí tó jẹ́ pé a máa dáná fún mi ni.
Ẹnu géètì ẹ̀wọ̀n?
Lẹ́nu géètì ẹ̀wọ̀n.
Ó sú àwọn wọ́dà yẹn gbà yẹn, wọ́n ní kó wọnú ilé pé wọ́n fún ní ọ́fíìsì kan pé irú obìnrin wọ́n wù ní wọ́. Ká tó wá sọrú nǹkan bá yẹn, obìnrin téèyàn bí tó bímọ fún yàn gan-an ṣó lè ṣerú nǹkan bá ó pọ̀ o. Mo kàn fẹ́ kọ́ tiẹ̀ torí ìjọba àsìkò ní o. Ó pọ̀, àìmọye tó ti gbà á lẹ̀ gbà á lẹ̀ tó jẹ́ pé ó dúró. Kì í fẹ́ jẹ́ kí n níṣòro bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Tí n bá ti ní problem lónìí, ó máa ń dúró tán fún ni. Sáà tí n bá fi píkṣọ ẹ̀wọ̀n yẹn fún bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ẹ máa sọ pé nǹkan gbogbo ibi tí mo náwó dé, gbogbo nǹkan kan, gbogbo ẹran, gbogbo anything, gbogbo bí mo ṣe bá gbé ẹbọ lórí ọ̀rọ̀ rẹ̀, ó wà lórí fóònù mi bí. Gbogbo ẹ̀ mo lẹ́ ń sọ, ẹ bá ń bi wọ́n léèrè pé ẹ̀mí lòna ti wá kí mi lérí lórí ọ̀rọ̀ ẹni. Wọ́n mọ nọ́mbà ẹ̀ o, wọ́n àpèrí o.
Mi ò mọ nọ́mbà rẹ̀.
Ẹ mọ nọ́mbà ẹ̀.
Aláàjì.
Ẹ mọ nọ́mbà ẹ̀.
Ìsọ̀bọ̀ ti dé pọ́ǹtì sọ tànmọ́lẹ̀ sí.
Láàrin èmi àti yín.
Nígbà tí ó sọ pé mi ì mọ̀ wá káwọn nílé, mi ì mọ ilé ọ̀dọ̀ wọn gbà tó ní.
Ẹ má sọ bá yẹn o, ẹ má sọ bá yẹn o, ẹ má sọ bá yẹn o.
Ẹ mi ì mọ ilé ibi tẹ́ ń gbé.
Ọmọ yín gangan, ọmọ yín gangan Kẹ́hìndé.
Nígbà tá a lẹ́ ń ilé tí mọ́mì rẹ̀ ń gbé.
Ọmọ yín gangan Kẹ́hìndé tí ó dé Ìbàdàn rí ó mọ̀dọ̀ mi o.
Ilé tí mọ́mì Ibẹ̀ ni ọjọ́ ń gbé.
Ẹ̀yin lẹ́júwe ẹ̀ fún o. Ẹ̀yin lẹ́júwe ọ̀dọ̀ mi fún tó fi di ọ̀dọ̀ mi.
Ilé tí mọ́mì Àlàbà ń gbé, ibẹ̀ ni wọ́n jọ ń gbé àtọkọ àtìyàwó. Mi ì dẹ́ lọ ọbẹ̀ tẹ́lẹ̀, orí fóònù mo ti jọ ń pè yín, bó o lára ṣe ṣe, bó o lára ṣe ṣe ni mo ṣe ń pè yín lórí rẹ̀. Ṣùgbọ́n Aláàjì, nǹkan tí mo fẹ́ sọ ní kókó ibẹ̀ ni pé Ọlọ́run tó dá gbogbo wa tá a wà níbí, ó rí inú mi, ọ̀rọ̀ kan mi bí àjàgà tí èsè tèmi, Ọlọ́run ó ṣe bá ń yọ ní ọrùn.
Ẹ̀yin lẹ́ máa bá ń yọ ń bẹ̀ wẹ́, ẹ bá ń yọ, ẹ bá ń yọ ni.
Tèmi o.
Ẹ̀yin ní kẹ́ ẹ bá ń yọ.
Aláàjì, tí nǹkan tí èèyàn bá lè ṣe.
Ẹ̀yin ní kẹ́ ẹ bá ń yọ, ẹ bá ń yọ ń bẹ̀ ni, ẹ bá ń yọ.
Tó bá jẹ́ wípé mo bá mọ nǹkan kan nínú tí n bá wá dààmú fún ara mi, Ara mi ni mo wá dààmú fún.
Ẹ fèpè lẹ̀. Máa tara ẹ fèpè lẹ̀ o, ẹ fèpè lẹ̀.
Ìyá rẹ̀ tó yẹ pé gbà mo mú tán ni mo gbé fún, ó ti lọ ọ̀run ní ìṣòro.
Ẹ fọ̀rọ̀ múlẹ̀. Mo ti sọ pé tẹ́bí bá fẹ́ bàjẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó mi, ẹ̀yin ó gbádùn.
Wípé ká wá mú mi sọ́dọ̀ lé lórí tó yẹ pé mo mọ̀ ń pa rẹ̀.
Etí yà mí kò ṣe, etí yà mí kò ṣe lórí mi, tẹ́yìn kò ṣe, ìyàwó mi ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ìgbà tí mo wà lẹ́wọ̀n yẹn gbọ́ o, ẹ pè mí o, ẹ wá o.
Kankan fáwa Wọn náà tó sọ ní ìsìn pé ẹ̀pẹ̀ wá ẹ̀pẹ́ nìkan.
Ẹ gbọ́. Ta ni o ta ẹ mọ̀, ẹ sọ pé ẹ mọ̀.
Èmi ò mọ̀.
Ẹ sọ pé ẹ mọ̀.
Èmi ò
Lórí èwo? Ẹ jọ torí Ọlọ́run o.
Fẹ́mi mọ̀.
Ẹ sábà túlẹ̀ bí tẹ bá dè mọ́, ẹ bá túlẹ̀, ẹ bá torí tẹ̀sán ni wípé mi náwó fún yín, ẹ bímọ ni sẹ́yìn òbí ma ti yín ni.
Ọlọ́run tó dá.
Owó kí mo wá ní ṣé mo náwó orí atẹ́gùn fún yín ni, owó orí mọ́rú, owó orí ọ̀kadà, ibi mo ti ń ṣiṣẹ́ tí mo dẹ̀ ní fámìlì tèmi. Ẹ̀yin náà bímọ náà.
Èmi kí mo
Kò dẹ̀ sí táwọn ọmọ yín ń béèrè lọ́wọ́ mi tí mi ṣe fún wọn.
Kálàjì gbà mí kán yá jàgà tí èsè tèmi kúrò.
Aláàjì kan ní ọgbà yín o, ẹ̀yin ẹ bá túyàwó mi lẹ̀ o, bó ṣe rí nìyẹn o. Sálàjì ló ní ẹ bá ń dè mọ́lẹ̀ ni.
Aláàjì wọn bá wa gbọ́ Àwọn tí ó mọ̀ tí wọ́n fi tí wọ́n fi yẹ̀mí wò bá pè mí ní kọ́dà lé mi lórí o.
Aláàjì kan ló ní ẹ dè mọ́lẹ̀ o. Bó ṣe rí nìyẹn o.
Mi ò mọ nǹkan kan pa rẹ̀ o.
Ẹsẹlẹ́nsì, bó ṣe rí nìyẹn sá o.
Ok, kí ló ń ṣe ìyàwó ẹ̀ gan?
Ẹ ṣe sá, gbogbo ibi tá à ń lọ, wọ́n ní ọ̀fà ni, ọ̀fà náà pè mi ò wá ríru ọ̀fà bá ń rí láyé tó fi di pé wọ́n gbòdìdì ẹran, wọ́n gbẹlẹ́dẹ̀.
Ẹ báwo ló ṣe máa ń ṣe?
Ṣe rí bó ṣe máa ń ṣe rí? Apá báyìí kò lè gbé, apá méjèèjì, ẹsẹ̀ méjèèjì. Tó bá fẹ́ rìn báyìí, irú bí ibi tí mo jókòó sí, tó bá fẹ́ rìn láti bí sí ẹnu ọ̀nà, ó máa tó bí 3 hours ó tó rìn láti bí síbẹ̀ yẹn. Mo fẹ́ lọ sọ pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti ìwọ̀nba ṣéǹjì tó wà lọ́wọ́ mi ló fi débì lálẹ́, torí kò lè gbé ẹsẹ̀ rárá. Mo ti parí tó jẹ́ pé orí òkè tí mo gbé lọ sáìdì ẹ̀ mọ́níyà, ó ju Cocoa House lọ. Bí mo ṣe pọ́n débẹ̀ náà ni mo ṣe pọ́n padà, tí wòlíì yẹn sọ pé kẹ́ni ìṣòro eléyìí ó kéré nu tó ń ṣe. Mo pọ́n padà, bí mo ṣe pọ́n sókè náà mo pọ́n padà. Gbogbo fọ́tò ẹ̀ wà ń bí, èyí tó gbẹran, tó gbẹlẹ́dẹ̀, tó gba gbogbo ẹ̀ tí mo bá gbẹ́ bọ, gbogbo gbẹ́rẹ́ náà ti sín sí lára, kò sí nǹkan kan.
Nígbà wọn sọ pé ẹ tí yóò fún ọ tó fún ní ẹ tó fi agídí fún lọ́mọ òní ajá lọ bẹ̀ o. Mo tún dọ́dọ̀ wọn, mo lọ bẹ̀ wọ́n, gbogbo yọ́ọ́dí òyà rẹ̀ wà ń bí.
Ọkú.
Ó ṣe rí nìyẹn sà.
Ṣé ti lọ sí hospital rárá?
Hospital tó gbẹ̀jẹ̀ sà, ibẹ̀ mo ti mọ iye tán ń ta pálí ẹ̀jẹ̀ mi ń gbẹ̀jẹ̀ rí. Ibẹ̀ mo ti mọ iye tán ń ta pálí ẹ̀jẹ̀. Kọ́ ló ń yọ mí kúrò ní ìṣòro tí mo wà yìí. Gbogbo ẹ̀ mo dẹ̀ ń sọ fún wọn, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀. Wọ́n ti rí mi ní ibi tí mo ti ṣiṣẹ́ tí mo ti ń gun márúwá ní UI nígbà yẹn tí mo rí wọn nù, à ọlá bó o ní o, ìyáálé wọn ló tiẹ̀ rí mi, ìyàwó wọn tó kí ó ẹsẹ̀ lẹ́sẹ̀ kínní wábì ní ìjẹta, àtàntì mi olórí dọ́gí yẹn tí tó rí tiẹ̀ ò pé ń tiẹ̀. Bó o ní o ọlá, bó o lára ìyàwó rẹ o, ó ní àwọn ibẹ̀ náà mo sì wá o, àìkú òǹbẹ́ o, ara rè yá o, tí wọ́n bá pè mí lọ́la lórí ẹ̀ ló kù. Ọ̀rọ̀ tí mò ń sọ ti lé bí ọ̀sẹ̀ bíi 4 báyìí. Tán rí mi níbi mo jókòó sí tí mo ti ń pèrò
Gbogbo ọmọ Nàìjíríà kó mi yọ.
Ní UI tí mo ti ń gun márúwá.
Lọ́wọ́ mẹ́sẹ̀ o.
Ẹ màmá.
Sá.
Ẹ má sọ pé ẹ mọ ọwọ́ ẹ mẹsẹ̀ o, ẹ mọ ọwọ́ ẹ mọ gbogbo ara.
Lọ́jọ́ tí fàǹfà dé láàrin ẹ̀yin àti obìnrin nípa ọmọ ìta gbangba.
Yes sir. Ìtakọ́.
Ìta gbangba ní inú agboolé, inú agboolé ni inú agboolé àwọn àwọn ẹ̀pọ̀n sọ̀pọ̀nà.
Kò sẹ́ni- Ẹni tó wà ń bẹ̀.
àwọn yàláyà, àwọn yàláyà tó jẹ́ kójú yàláyà ti tójú yàláyà ti wà gan lọ́nà wà náà wà ń bẹ̀.
Kò sẹ́ni kankan àpariwo.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Sọ wà ń bẹ̀.
Ọkọ yín gan sọ o, ọkọ yín gan sọ.
Ṣé inú ṣé inú
Ẹ lè pe aráalé.
Inú yàrá kọ́ o, ìta ni o, ìta ni sà.
Ok, níbo ló ti ṣẹlẹ̀ mọ́?
Inú ilé ni ọmọ ti tẹ̀lé lẹ́yìn bọ̀ síta. Nígbà tó wá dé ta padà ló wá fẹ́ máa sọ̀rọ̀ ni bàbá wa nìkan ni wọ́n sì wà níta àti ẹni tó jẹ́ bí ìyáálé mi tá a jọ ń gbénú ilé, tá a jọ ń sùn, tá a jọ ń jí. Wọ́n wá dà pé ńgbà ọmọ ti ń tẹ̀lé ọ lọ, kò ní ìdí kó o tún padà sọ̀rọ̀ sí ìyá ọkọ rẹ mọ́, ọ̀ya mọ́ ọ lọ ọ̀dọ̀ yín bá wọn. Kò sí pé ará àdúgbò kan, kálukú ti bọ́nà àti jẹ àti mu rẹ̀ lọ, kò sẹ́nì kankan ní ibẹ̀ lẹ́yìn ìyáálé mi àti bàbá wa tí wọ́n wà níta.
Àdúgbò bo ni?
Ọjà Agbó.
Ni.
Aláàjì gan rẹ́rìn, ibẹ̀ ó lágbára gan.
Àdúgbò tó sì dáa ni.
Ó dáa dáadáa, àwọn alágbára èèyàn tó wà ń bẹ dáadáa.
It's alright.
Sà.
Àárín ìta ló ti ṣẹlẹ̀?
Inú ilé ni.
Inú ilé kọ́, ìta gbangba ni.
Inú ilé la ti jọ ń sọ̀rọ̀.
Níbo ni ó ti sọ pé òun ò fi yín bí Ìyábọ̀?
Ìyàbọ̀?
Inú ilé ni.
Inú ilé ni?
Inú ilé ló ti sọ bẹ́ẹ̀.
Kì í ṣèta?
Kì í ṣèta.
Èwo lẹ wá jọ fà níta?
Ìgbà tó fẹ́ mọ́ ọ lọ, tó tún wá ní òun lọ́rọ̀ kan tóun fẹ́ sọ fún mi o, ni bàbá wa wá dá lẹ́kùn pé ṣé ìwà àti ìyá ọkọ rẹ̀ wà jọ mọ́ jọ sọ̀rọ̀ láàrin ara yín ni, ọ̀yà mọ́ ọmọ ti tẹ̀lé ọ lẹ́yìn kúrò lẹ́ẹ̀dẹ̀, mọ́ ọ lọ sí ọ̀dọ̀ yín padà. Kò sí ẹ pé bọ́yá ọ̀rọ̀ ọjà náà lẹ́jọ́ sọ, kì í ṣe pé bọ́yá ẹ fìdí mọ́ra yín tàbí bákan.
Ó dà.
Sí jẹ́ nìyẹn.
Ẹ yẹ fóònù yín wò, ó fẹ́ máa ring. Ẹ̀hẹ́n. Tó fẹ́ máa disturb transmission. Yes. A lè sọ pé n tí ń ṣe ọmọ yìí pé ó lọ́wọ́ èèyàn nú. A dẹ̀ lè sọ pé ò lọ́wọ́ èèyàn nú. A lè sọ pé n tí ń ṣe iṣẹ́ ayé ni. A lè sọ pé medical kọ́ ni nǹkan tó ń ṣe. A lè sọ pé ni. Tó bá jẹ́ pé èèyàn gan ní í ṣe, a lè sọ pé ẹ̀yin ni. A lè sọ pé ẹ̀yin kọ́.
Ọlọ́run nìkan.
Ní tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Ètò yìí sì sálábàárò mi, kọ́kọ́rọ́ alátẹ̀nu. Ṣùgbọ́n ọlá ọlá àbí?
Ṣe bẹ́ẹ̀ ni sà.
Ìgbà wo níyàwó rẹ ti wà nírúpò yìí?
Ó ti lé ní 6 months báyìí.
Oṣù 6.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ẹbí ìyàwó rẹ ńkọ́?
Wọ́n dá sí oṣù wọn. Bẹ́ẹ̀ ni sà, ó ń rè ibi ó ti ń gbẹ́bọ rè tó ti ń sin gbẹ́rí odidi ẹran. Ó nìyẹn, ó pọ̀ ń bẹ́ o, ọlọ́sibítù wà ń bẹ́ tẹ́lẹ́lẹ́dẹ̀.
It's alright, it's alright.
Ìgbà tí mo lọ ilé, tí mo lọ bá wọn sọ̀rọ̀, tí mo bẹ̀ wọ́n ní ọmọ síyà, gbogbo ẹ̀ wá lórí fóònù mi.
Ẹ má wọrí. Ọ̀la ní Thursday, ọ̀la ní ọdún sì wà ń ta o. Ọ̀la yẹn ń lọlé lálẹ́ àbí?
A lè má lọ ilé o, a lè má lọ ilé o.
Mi ò tiẹ̀ lè lọ ilé.
Ẹ jẹ́ ìrìnà kí lẹ sọ mà.
Òun gan máa sọ̀rọ̀ sá o, ó máa sọ̀rọ̀ o, torí èmi ń tèmi, mo máa ń gé ọ̀rọ̀ kéékèèké ní o.
Má wùlẹ̀ jọ sọ̀rọ̀, má bọ̀dọ̀, má bọ̀dọ̀, má bọ̀dọ̀. Ẹ̀yin lè lọ lálẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kò sí lọ mọ́ lálẹ́.
Wọn á ó dọ̀la kí n tó lọ.
Ẹ máa lọ, ẹnìkan kan máa lọ lé lálẹ́ nù yín.
Yes sir.
Ẹ jẹ́ á pàdé láàárọ̀ ọ̀la. Ẹ dìde.
Yes sir.
Ebi kára ìyàwó rẹ yá ni.
Kó yá ni, kó yá ni tá a bá débi.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà.
Yes ma, orúkọ yín mà?
Orúkọ mi ni Táwà.
Táwà.
Bẹ́ẹ̀ni.
Láti bo?
Láti Jègèdè.
Jègèdè nílẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
A máa rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ sí òsí o.
Ó wà díẹ̀ ni.
Àbí ọba tiẹ̀ sí ẹ̀ ní wá, ó wà náà ni. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ yìí, òun ni mo gbé wá síbí. Ó jálẹ̀kùnú ilé mi ní December 9. Ó dẹ̀ kó aṣọ mi, bàtà mi, báàgì mi, ó kó gbogbo nǹkan mi, ó wá sá lọ sékòó. Ìgbà tó wá di ní ìjẹta, mo sáà fi ọkùnrin mu. Àtẹ̀kọ́ ni mo ti lọ mú wá báyìí.
Ẹ̀dúró, bó ọmọ yìí kọ́, ṣé kí ẹ̀ dá mọ̀ rí?
Mi ò dá mọ̀ o.
Bó ló ṣe jẹ́ mọ́lẹ̀ ti jẹ kan gbá?
Ọkùnrin ló wá sí ilé wa. So ìgbà tó wá, ó wá ọkùnrin wá sí ilé wa.
Ó Sílé yín.
Níjọ́ tó wá wọ́kùnrin wá sílé wa yẹn, àwa àti ọkùnrin yẹn a ní misunderstanding nulẹ̀ pé kò gbà lẹ́nu lé. Ó sà jáde, ó dá sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn.
Ọkùnrin yẹn Ẹ̀yin jọ ń gbélé ni?
Bẹ́ẹ̀ ni, ó dá sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn. Ọkùnrin yẹn sáà ní kó máa lọ, pé kò sí nǹkan tó ń fẹ́ fi ṣe nǹkan kan. Ìgbà tọkùnrin yẹn wá lọ, ilẹ̀ tí wá ṣú. Èmi sáà júwe ibi tọkùnrin yẹn wà fún pé kó lọ bá, kó fún lówó mọ́tò kó máa lọ, kò síbi tó fẹ́ dúró sí ní bíbà. Ẹni tó wá wà nínú ilé wa, ẹni yìí, àwọn sáà ní kó dúró dọ̀là, wọ́n jọ gbọ́jà lọ sí títì táwọn ti ń ta ọjà ọtí.
ọjà
Pàtó sáà tún di ní ọjọ́ kejì, mo tún rí ọmọ yìí nílé. Mo wá sọ fún ìyá Sàlámù tájọ́ ń gbélé tó gbà sọ́dọ̀ yẹn wípé kí lọmọ yìí tún dúró sí. Wọ́n ní ẹ ó fẹ́ wẹ̀ ni. Ọmọ yẹn sá lọ. Pàtó tó báyà bí ijọ́ kẹta, mo tún rán ọmọ yìí tó tún padà wá sílé. Kí lọmọ yìí wá ṣe? Ọmọ tẹ́ ẹ̀ mẹ́bí ẹ̀ tẹ́ ẹ̀ máa rẹ̀, ẹ jẹ́ kọ́mọ yìí máa lọ, kí ló wá ṣe? Wọ́n bá ní wọ́n láwọn ti pe bàbá rẹ̀, pé bàbá rẹ̀ sọ wípé kó dúró lọ́dọ̀ àwọn náà, pé ojú ló ń rojú ṣàánú. Mo sátúnfẹjọ́ wọn sùn. Mo tún sọ fún àwọn àgbàlagbà bíi méjì ládùúgbò.
Ọkùnrin tó wá wá ń kọ́?
Kò kí ọkùnrin yẹn mọ́nú ilé, wọ́n dẹ̀ jọ ń ríra wọn.
Ẹ
Bẹ́ẹ̀ ni. Èmi sàtúnfẹjọ́ ìyá Sàlámù yẹn sùn ládùúgbò pé ọmọ tí wọ́n gbà sọ́dọ̀ ọlọ́mọdé wọn dáràn, ọ̀tọ̀ lẹ́ni tọ́mọ yìí wá wálé. Láti ìgbà yẹn báyìí, wọn mi àti wọn sákìra wa mọ́ torí ọ̀rọ̀ ọmọ yìí, wọn kí mi mọ́. Èmi wá lọ sí ṣọ́ọ̀pù lálẹ́ ẹjọ́ náà. Láàárọ̀ ọjọ́ náà, kí n tó dé lálẹ́, ọmọ yìí ti jálẹ̀kùn mi, ó ti kó gbogbo ẹrù mi, ó ti kó sá lọ. Mo wá pè ya Sàlámù, mo ní ọmọ yìí ló kẹ́rù mi, wọ́n bá mi jà, wọ́n ní yóò ṣe àpò kò lè ṣerú ẹ̀, àwọn jẹ́rìí ẹ̀. Ọmọ kan wá wà lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ wa, ọmọ yẹn ló wá jẹ́ ká rójú tu ọ̀rọ̀. Ọmọ yẹn wá ní à Adémídé ni o, pé ó kó ẹrù kan, even òun ò mọ̀ pé ẹrù ẹlẹ́rù ni, òun tún ràn lẹ́rù dé títì. Àtìgbà yẹn ni Musa ti ń wà.
Látìgbà wo nìyẹn?
December 9.
December 9.
Bẹ́ẹ̀ ni, òun ni Musa ti ń wà kọ́lọ́n tó wá fà lé mi lọ́wọ́ níjẹta.
Ìjẹta lẹ wá padà lé Èkó?
Bẹ́ẹ̀ ni,
Bó lẹ ti ṣe?
Ọkùnrin náà ni mo fi mú.
Ọkùnrin lẹ fi mú?
Bẹ́ẹ̀ ni.
Bó lọ ṣe ṣe? Bó lọ ṣe ṣe?
Ọmọ yẹn ó ń ṣe live lọ́wọ́, bọ̀bọ́ yẹn náà wà ní live, eléyìí náà wà ní live.
Ó máa ń ṣe TikTok?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹnìkan ní àdúgbò ọ̀dọ̀ wa, ìyàwó ìyá Sàlámù yẹn, òun náà wá wà ní live. Bó ṣe wá rọmọ yìí nìyẹn, ó wá comment sí abẹ́ live ẹ̀ pé Adémídé olè, ó wá sá kúrò ní live. Bọ̀bọ̀ tó ń jẹ́ wá ń ṣe live yẹn wá wọnú DM Àjọkẹ́ yẹn Pé kí lóde tó fi ń pè lólè? Ìyẹn ló wá ṣàlàyé fún un.
Ṣàlàyé fún
Ìyẹn wá ní ṣé òun lè get WhatsApp number ẹni tó kó ẹrù rẹ̀, tó róhun mọ̀mọ́ yìí dáadáa. Ẹnìyẹn wá message mi. Ẹnìyẹn wá sọ fún mi níjẹta pé ṣé mo fẹ́ mu? Mo ní mo fẹ́ mu. Ẹnìyẹn ní máa náwó toró like owó. Mo ní mi máì lórí owó. Tí mo bá ti mú, owó mi á jáde, gbogbo ẹrù mi tó kó ló máa jáde. Ẹnìyẹn bá ní ní tó ṣẹlẹ̀ ní pé kí wọ́n kọ́ send 10,000. Ẹ̀rù tiẹ̀ bá mi pé kẹ́nìyẹn má gbọ́ owó, kó má ti jẹ́ pé òun náà tún ní bá mi ṣe nǹkan kan. Mo bá fi gbàgbọ́ send 10,000. Ọmọ yẹn bá ní kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́. Mo bá lọ sẹ́kọ̀ọ́. Ìgbà tí mo dé Lẹ́kí, mo dúró de bọ̀bọ́ yẹn, ó wá bá mi ń bẹ̀. Bọ̀bọ́ wọn ti jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ìgbà tó yá, kò wá bá bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn sàn scope ẹ̀, ó tún ní ká máa bọ̀ lẹ́lẹ́kọ̀ọ́. Àtúndẹ́lẹ́kọ̀ọ́, ó ń sọ fún bọ̀bọ́ yẹn wípé ẹ̀yin mélòó lẹ wá? Ẹlẹ́kọ̀ọ́ lòún wà, òun rẹ̀ ń tẹ́ tó tẹ̀lé yín wá. Bọ̀bọ́ yẹn bá ní à òun ò rí ẹnìkankan, ẹnìkan kò tẹ̀lé òun wá. Ó sàn scope bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn náà ni ẹnìkan kò tẹ̀lé òun wá. Ló bá ní tó ṣẹlẹ̀ ń sìn ni pé ká máa bọ̀ wá sí junction Ẹlẹ́kọ̀ọ́. Bá a ṣe dé junction Ẹlẹ́kọ̀ọ́, nínú bọ́ọ̀sì tó gbé wa lọ lèmi dúró sí. Mo ní kẹ́nìyẹn paná. Bó ṣe mo ṣe rí pé ó jáde, ó fẹ́ ó wá bá bọ̀bọ̀ yẹn báyìí, mo kàn gidi rẹ ni. Mo ṣe ń gbé bọ̀ wá Ìbàdàn nìyẹn.
Ẹ kalẹ́. Sorry, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Kí ló kọ yín?
Àṣìṣe Ọláyínká.
Ọláyínká náà ni wọ́n pè ní Adé.
Ǹdẹ.
Adémídé wà ṣó kọ tẹ̀ ń jẹ́ ní TikTok nìyẹn.
TikTok.
Ọmọ bó ní?
Ọmọ Ìbàdàn.
Ìbàdàn wa, ṣùgbọ́n ẹ gbé Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo lẹ́ ń gbé?
Èkó.
Èkó. Daddy yín ńkọ́?
Daddy mi wà.
Níbo ló wà?
Ìbàdàn.
Mummy ńkọ́?
Mo mọ mummy mi.
O ò dá mummy ẹ mọ̀. Iṣẹ́ kí ló ń ṣe?
Kí n tó sá kúrò ní, mo kọ́ṣẹ́ hairdresser.
Iṣẹ́ kí ló wá ń ṣe báyìí?
Mo ò ṣiṣẹ́ kankan.
Àbó ló ṣe wá ń survive?
Ìgbà tí mo máa kọ́kọ́ sá kúrò ní, mo sá lọ sí, mo kọ́kọ́ ń gbé Ìbàdàn, but mo ò súnlé. Ìgbà tó wá yá tí mo rí girl kan, girl yẹn ó wá sí party, so party ni mo ti gba nọ́mbà girl yẹn tá fi jọ sọ̀rọ̀ tí mo fi lọ sí Èkó.
Iṣẹ́ kí ni girl yẹn ń ṣe?
Ìgbà tí ká tó kúrò ní Ìbàdàn, ìgbà tí mo béèrè pé, "Sister, iṣẹ́ wo lẹ ń ṣe?" Ó sọ pé òun ń ta noodles. Àwọn tó máa ń ta noodles lálálẹ́.
Lálálẹ́.
Mo ní pé okay. Ó wá ní pé how far, ọmọ owó pé à, ṣé wọ́n náà ó lè máa tẹ̀lé mi lọ sí Èkó? Mo ní pé kò sí wàhálà, pé mo máa lọ máa ṣiṣẹ́ ń bẹ̀ ni. Wọ́n wá ní pé okay. Ìgbà tí wọ́n wá ń lọ bí ọ̀sẹ̀ kan tí wọ́n máa padà lọ sí Èkó, wọ́n wá pè mí. Mo ṣáà wá nọ́mbà kan, mo fi pè wọ́n. Wọ́n wá pè mí padà pé kí n máa bọ̀, pé àwọn tí ń lọ. Bá ṣà ṣe jọ lọ nìyẹn. Ìgbà tá a máa jọ dé Èkó, ọ̀tọ̀ níṣẹ́ tó sọ fún mi pé àwọn ṣe ń bá, ọ̀tọ̀ níṣẹ́ tí wọ́n ń ṣe lÉkòó. So mo ṣáà dé bẹ̀, mo rí pé twins ni wọ́n. Wọ́n mú àwọn girl méjì kan sọ́dọ̀ mímì ajẹ́ márùn-ún. Container tó ń bẹ ní Yaba là ń gbé lọ níbi ọ̀dọ̀ àwọn sójà. So a ṣáà ń gbé bẹ̀, bá ṣe ń gbé bẹ̀. Èmi ò ṣe anything. Èmi ò lọ ibi kankan lẹ́yìn pé kí n wà ní kí n lè
Iṣẹ́ ìgbà tó débẹ̀ yẹn, iṣẹ́ kí làwọn yẹn máa ń ṣe?
Ìgbà tí mo dé bẹ̀, runs náà ń ṣe.
Runs ni.
Èmi ṣáà máa ń wà nílé tó jẹ́ pé táwọn bá ṣà jáde lálẹ́, tí kálukú bá jáde, time yẹn mo ṣáà máa wà nílé. Tó mo ò tí ì gbọ́n pé ká máa kàn jáde lọ báyẹn. Àwọn sister yẹn ṣáà máa sọ pé, "How far, ọmọ owó, ṣé ò jáde ni?"
Ọmọ
Mo ṣáà máa wo gbogbo Ọmọ owó.
Ọmọ kíni? Ọmọ oró. Ok.
Mo ṣáà máa wo gbogbo wọn báyìí, kálukú ṣáà máa jáde. Tí kálukú bá jáde, tó bá ti dé. Time yẹn, ó wá ní sójà kan níbẹ̀ tó jẹ́ pé ó sọ pé òun máa fẹ́ mi. Mo pé kò sí wàhálà. Ó béèrè details mi, ọ̀nà mi, mo ṣàlàyé fún un pé mo kúrò nílé ni, mo ṣáà ṣàlàyé ọ̀nà mi fún báyìí. Ó ní pé okay, kò sí wàhálà, pé òun fẹ́ mọ daddy mi. Mo ní mo ò lè jẹ́ kó mọ daddy mi for now. Ìyẹn ṣáà máa ń bá mi jà, ó tó nǹkan tí èmi àti ẹ̀ fi sọ̀rọ̀ mọ́, ó lóun máa mọ daddy mi. Mo ní pé wo ò lè mọ daddy mi jàre. Mo fi ìyẹn sílẹ̀. Ó wá ní guy kan tí mò ń fẹ́, tí mo tún padà fẹ́ níbẹ̀. Ìyẹn wá, mo ṣáà sọ details mi náà fún pé mo sá kúrò nílé. Ó ṣáà béèrè gbogbo ọ̀nà mi, mo sọ fún un. Ó wá ra phone fún mi. Ó gba easy buy fún mi, ó ní pé kí èmi máa sanwó ẹ̀. Ó sanwó tí mo fi gbà. Ó ní kí èmi máa sanwó yòókù. Mo ní pé okay.
Iṣẹ́ kí ló ń ṣe tó fi ń sanwó ẹ̀?
Mo ṣiṣẹ́ kankan.
Bó ló ṣe wá ń sanwó ẹ̀?
1,000 ojoojúmọ́.
Bó ló ṣe ń rí?
Tí mo bá pè, ó máa send oúnjẹ sí mi.
Mo máa send 2,000, mo máa fi 1,000 sanwó oúnjẹ, sanwó fún.
Ìgbà wo ni wọ́n wá bẹ̀rẹ̀ runs? Ìgbà wo ni wọ́n náà bẹ̀rẹ̀?
Láti August last year.
Ni ló bẹ̀rẹ̀ runs?
Bẹ́ẹ̀ ni sir.
Ó di ó dẹ̀ kéde tó ẹ̀mí ló tó wá sí Ìbàdàn báyìí fún business tó ń ṣe?
Ẹ̀ẹ̀kan tí mo máa kọ́kọ́ wá sí Ìbàdàn, mo ti wá sí Ìbàdàn rí, but kò kí ń ṣe ibi tí àwọn wà yìí.
Ṣé fún runs náà ló bá wá?
Bẹ́ẹ̀ ni, mo wá bọ́kùnrin.
Ọmọ ọdún mélòó ni ẹ báyìí?
21 years.
21. Kí ló dé tó o fi sá kúrò n'Ìbàdàn, tó fi iṣẹ́ tó kọ́, kí ló dé tó parí ẹ̀ láti máa ṣiṣẹ́ tó fi sá kúrò n'Ìbàdàn?
Kò sẹ́ni tí mo kàn kíní àtìgbà 2024 yẹn ni kíní yẹn ti máa ń ṣẹlẹ̀ sí mi, tó yẹ pé tí daddy mi, bóyá ìyàwó daddy mi, bóyá mo bá iṣẹ́ nísìn, tí ìyàwó daddy mi bá sọ fún daddy mi, daddy mi ṣáà máa nà mí, ó máa ṣe mí léṣe. Nǹkan tí ìyàwó wọn bá ṣáà ti sọ, èmi àti ìyàwó wọn àjọ gba tira wa, àjọ lọ fà ló pé ká jọ máa sọ̀rọ̀. So mo ṣáà máa ń lọ sí school, tí n bá ti dé, màá pọn mi sí shop, màá lọ síbi iṣẹ́. Màá ti lọ síbi iṣẹ́, mo máa dé. But ìgbà tó yá, ọjọ́ kan daddy mi fẹ́ bá mi wí ni. Ọjọ́ yẹn mo wá sá kúrò. Mo sọ pé mo tiẹ̀ ní sunlé yín mọ́ gan, mo wá sá lọ. Mo sá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ìyàwó tiwọn. Mo lọ sùn bẹ̀ fún odidi one week. Torí àwọn yẹn lọ lọ́jọ́ lálẹ́ ọjọ́ lóru ọjọ́ yẹn. Torí àwọn girls kan ni mo kọ́kọ́ pàdé ní Mọ́níyà. Àwọn girl yẹn ló mú mi pé, "À, ibo lọmọ eléyìí ń lọ lálẹ́?" Mo sọ pé mo sá ni pé daddy mi fẹ́ nà mí. Àwọn girl yẹn ṣà ní, "À, ibi táwa ń lọ yìí ò ní lè lọ o. Àwa fẹ́ lọ bá ọkùnrin ní a sì lè mú ọ lọ." Àwọn yẹn wá níbo mo mọ̀ tí mo lè lọ sùn. Mo ní mo mọ̀ ọ̀dọ̀ ọ̀rẹ́ ìyàwó daddy mi. Wọ́n wá ní pé káwọn girl yẹn wá mú mi débẹ̀ ní bí 1 lóru. Wọ́n ṣe wá mú mi débẹ̀. Àwọn yẹn ṣá, aṣá kànlẹ̀kùn wọn. Àwọn yẹn ṣá bá mi bá, àwọn girl yẹn bá mi bá àwọn mummy ẹ̀ sọ̀rọ̀. Àwọn mummy ẹ̀ wá ní, "A máa délé yín pé báwo ni bàbá ẹ̀ ṣe máa fẹ́ nà báyìí tó fi máa sá kúrò nílé." Mo ní pé kò sí anything. Àwọn mummy yẹn ṣá, àwọn sister yẹn ṣá bá mi bẹ̀bẹ̀ táwọn mummy yẹn fi jẹ́ kí n sùn. Ìgbà tó di ọjọ́ kejì, wọ́n lọ bá daddy mi. Wọ́n bẹ daddy mi. Daddy mi ní ibi tó bá fẹ́ máa lọ ni kó máa lọ.
Ṣé ìwọ nìkan ni mummy ẹ bí fún daddy ẹ ni?
Mo ò mọ matter yẹn, but bí mi ṣe mọ̀
Ìgbà tó gbọ́n dàgbà, ṣó lẹ́gbọ̀n àbó lábúrò?
Ìgbà ẹ, mo ní àwọn ẹ̀gbọ́n ọmọ daddy mi.
Àwọn daddy ẹ, o ò mọ̀ bóyá mummy ẹ ń kọ́?
Mi ì dá mummy mi mọ̀. Tí bá ti béèrè báyìí, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló máa sọ. Máa gbé mi ṣépè.
Níbo daddy ẹ ń gbé?
Mọ́níyà.
Mọ́níyà. Kí ló kọ daddy ẹ?
Abbas.
Abbas. Iṣẹ́ kí ló ń ṣe?
Wọ́n ń ta àmù.
Àmù. Ní kí ló kọ ilé wọn Mọ́níyà?
Daddy mi ò, ilé wọn, wọn ò tí kò lọ ilé wọn, but wọ́n rent ilé.
Ok, ó yẹ káwọn náà máa gbọ́ báyìí. Ó yẹ kó máa gbọ́, á ń láti rí wọn. Ó yẹ kó dáyà ìyá rẹ̀ mọ̀. And then ṣó wàá bẹ̀rù tán bá lórí, ó wà lórí TikTok dáadáa bí?
Bẹ́ẹ̀ni.
Ó máa ń rí oríṣiríṣi tí wọ́n á ní obìnrin ó wọ́kùnrin lọ, wọ́n padà fi ṣoògùn owó wọn pa á. Àbó ẹ̀ kí n bá pàdé?
Mo máa ń gbọ́ gbogbo ẹ̀.
Ta ló bá yín ṣoògùn?
Anybody bá wa ṣoògùn.
Ah. Ẹ lọ sí nǹkan kan, ẹ kì í jẹ nǹkan kan?
Wọn kì í jẹ anything.
Kí ló wá gbójúlé?
Mo gbójú lẹ́yìn tí ìgbà tó yẹ pé tí mo bá kàn ti pàdé àwọn èèyàn ní TikTok, tó bá ti pọ̀ àwọn wà ní mo dẹ̀ máa lọ.
Ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, o mẹ́bí ẹ̀, o máa rà ẹ̀, o mọ nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá pa ọ̀tá rẹ̀ ńkọ́, àbí wọ́n fi ọ̀tá rẹ̀ sí nǹkan kan, tó bá ti ń lọ bẹ̀, tó máa ń dágbére fáwọn ọ̀rẹ́ ẹ̀, àbó kì í dágbére fẹ́ni kankan?
Mo ò gbọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi yẹn mọ́, mo ti kúrò ní Yaba.
That means tó bá ti ń jáde, ò kì í dágbére fẹ́ni kankan.
Anybody kì í mọ̀.
Wàá kàn dá lọ ni. Ha! Ọmọ ti kú lóko, àwọn òbí ò gbọ́n lé o. Ah, ok.
Ṣé owó tí èló ní ọkùnrin yẹn send sí ẹ kó tó wá látẹ̀kọ̀?
Kò send anything sí mi.
Kò send owó kankan sí ẹ?
Bẹ́ẹ̀ni, ó sọ pé tí mo bá ti dé pé kí wọ́n á gba owó.
Kó wá gbowó. Tán bá ti pè é bẹ́ẹ̀ yẹn náà, wọn kì í send owó?
Wọ́n máa send owó.
Èló bí èló?
Iye tó mọ́tò bá jẹ́ ni.
Lásán?
Sọ fún un. Bẹ́ẹ̀ni.
Tẹ bá wá ṣe tán, tó bá fẹ́ máa padà lónìí wá fún ẹ?
Ẹlòmíì lè fún yàn 10K, ẹlòmíì lè fún yàn 20,000, ẹlòmíì lè fún yàn 5K.
Fún ọjọ́ kan?
Bẹ́ẹ̀ni sir.
Chat. Kí ló wá dé tó wá múlẹ̀ mọ́ ẹ́? Kí ló tó jálẹ̀kùn lẹ̀kùn tó kẹ́rù wọn ẹ́?
Kò sẹ́ni.
Ó kọ̀wé kó jí ẹrù wọn náà?
No.
Ẹ́?
Rárá sir.
Ẹ kí ló rò débẹ̀? Ṣiṣẹ́ tó ń ṣe ò rówó ra aṣọ ni?
Mo rówó ra aṣọ.
Ẹ kí ló tó wá káṣọ aláṣọ sí? Sọ̀rọ̀.
Kò sẹ́ni sir. Kò ṣe pé títí wọn ló máa jẹ́ for the first time.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
No, ilé náà ní ẹlẹ́ẹ̀kejì.
Ilé ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni.
Oh my God. Ta ló lẹ̀bi eléyìí báyìí? Sí bàbá ó ti ní bàbá rẹ fi ẹsẹ̀ nu iṣẹ́. Mo mọ̀ pé ó ṣeé ṣe kí ni bàbá rẹ kí wọ́n máa dùn sí ní tó ń ṣẹlẹ̀ yìí. Mr. Abbas. Sister. Mr. Ọlọ́run, Mr. Abbas tí wọ́n ń ta àmù ní mọ́níyà, á máa retí yín lọ́la. Mọ̀ pé ẹ ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ lórí ọmọ yìí. Ó sì yẹ ká tiẹ̀ wá sojú abẹ ní kò ń bo gan nìyá rẹ̀ wà. Irú èèyàn wo nìyá rẹ̀? Ta gan nìyá rẹ̀? Bó o lẹ ṣe fẹ́ yà rẹ̀? Sọ fẹ́ òun sunkún ni? Ah, mo rò pé ojú ẹ no, bóyá ó ronú àmọ̀ pé ah, ẹkún lè máa gbọ́n ni. Mo fẹ́ mọ̀ bóyá ó ń sunkún ni àbí ó kàn. Ǹjẹ́ ó lè ka iye ọkùnrin tó ti bẹ́ẹ̀ lájọṣepọ̀?
Rárá sir.
21 years of age. Síbẹ̀ ohun ní èyí kì í ṣe òpin, èyí kì í ṣe òpin, ìṣubú tí orí yẹn ìṣòpin rẹ̀, ó sì lè dìde o, má fààyè fún Sátánì kó gbògo lórí ẹ. Wàláì kì í ṣòpin ayé tó bá mọ̀ bẹ́ẹ̀. Àwọn tó burú jáì ju tiẹ̀ lọ tí wọ́n ronú pìwàdà, ayé wọn dẹ̀ tún ó ti ń nítumọ̀. Ṣó o ṣetán àti ronú pìwàdà àbó ò tí ì ṣetán?
Mo ṣetán láti ronú pìwàdà.
Àmọ́?
Àmọ́ daddy mi, mo fẹ́ kọ́ mọ ibi tí mo kàn fẹ́ rí mummy mi. Tó bá yẹ pé wọ́n ti kú, kó jẹ́ kí n mọ̀. Mo ní pé kí daddy mi fi family mummy mi hàn mí. Daddy mi máa ma sọ fún mi pé mo kì í ṣe ọmọ gidi.
Ṣé yẹn ni ló fà á tó fi ń lọ ṣe tó ṣe?
Then Nǹkan tó ń ṣe mí, ìgbà tí wọ́n ṣàlàyé fún daddy mi, tó ń pé kí daddy mi bá mi ṣe. Àkọ́kọ́ daddy mi kọ́kọ́ wọn ò kí ẹ̀ ń pa mi. Ìgbà tó wá yá, daddy mi wá fẹ́ bá mi ṣe nǹkan yẹn normal, wọ́n ti san owó ẹ̀. But ọjọ́ tó máa bá mi ṣe nǹkan yẹn tó ní pé kí n tẹ̀lé wọn, mo sá lọ. Ìgbà tó tí àwọn tún padà rí mi mú, wọ́n tún fẹ́ lọ ṣe nǹkan yẹn, wọ́n tún mú mi lọ church, wọ́n dé mi mọ́ church. Ìgbà tí mo tún kúrò ńbẹ̀, ọjọ́ yẹn gangan náà ni mo tún rí ibi sá lọ kúrò ní church yẹn.
Kí Kí ló máa ń mu?
Mo kí mọ mo mọ tí mu.
Kí ló máa ń fà?
Mo kí ń fa anything.
Ó sú ọ?
Bẹ́ẹ̀ ni.
Ó sín gbẹ́rẹ́ náà.
No, dájú mi ló fún mi lápá.
Àkọ́kọ́, ojú kòkòrò, ọ̀lẹ, àfiṣe. Ojú kòkòrò, ọ̀lẹ, àfiṣe. Ó lè jẹ́ pé wọ́n kàn fẹ́ díì pẹ̀lú àwọn òbí ẹ̀, wọ́n kàn wá fi nǹkan kan tó yẹ pé tí ó tó yẹ pé nǹkan ìdójútì, wọ́n wá fi sí i la. Tó bá yẹ pà fi ṣe ni, Ọlọ́run á yọ ọ́ kúrò nínú ayé rẹ̀. Ah, ọmọ Èkó ló ń gbé. Ó gbọ́ Yorùbá? Ó gbọ́ tí mo sọ? Ah, kí ló tó ń ronú? Ó ti wà káàkiri náà. Ẹ́?
Sọ.
Ó gbọ́n tí mo sọ?
Ah, sọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀kọ́ ìkọ̀ọ̀kan ni. Ẹlòmíì ó lè jókòó ojú kòkòrò, ó ṣàfẹ́, òun náà fẹ́ belong, ó fẹ́ máa wọṣọ gbà, ó fẹ́ máa rìnrìn gbà, ó fẹ́ máa ṣèṣe gbà. Ojú kòkòrò yóò lè débẹ̀. Ẹlòmíì ọ̀lẹ, kò lè dá ṣiṣẹ́, ṣùgbọ́n ó fẹ́ máa náwó, yóò sùn débẹ̀. N kò sì ní fóònù yẹn, TikTok tó ti ṣe TikTok, tóun náà ti ní friend tó ti ń lẹ irun ojú, tó ti ń ṣe gbogbo ẹ̀, wọ́n ti ń gbé àwọn káàkiri. Ẹ gbọ́ níbi tó ti pàdé àwọn èèyàn, ó rí bí wọ́n ṣe múra, ó rí bí wọ́n ṣe ṣe, ó fẹ́ belong. Ṣùgbọ́n nídàkejì, láàyè míì, wọ́n á tún máa fi káyé ó ṣàánú wa, káyé ó máa fi àbàwọ́n tí ò dá sínú ayé wa, wọ́n á tún máa fi sínú ayé èèyàn, torí wọn ò fẹ́ jẹ́ kí ó jèrè ara ẹ̀, wọn ò sì fẹ́ jẹ́ káwọn òbí ẹ̀ náà tún jèrè rẹ̀. Wọ́n wá fi ìwà kan, wọ́n á fi léèyàn la, yóò kàn máa wà káàkiri. Sí Lady Property Sister àti B ó ti sọ mí báyìí, ó ti sọ pé kìí ṣàkọ́kọ́ tóun kó lélẹ̀, operation lè kìí ṣàkọ́kọ́. Ó sì sọ eléyìí náà tó kó, a sì ti bí ó kàn ló òun ẹ̀mí yẹn, ó kàn ní ó lọ kó náà ni. Mo fi ní ṣé kò rówó ra aṣọ nu iṣẹ́ tí ń ṣe ni? Èwo ló ti wá wọ̀nú aṣọ yín tó kó?
Gbogbo ẹ̀ pátápátá ló ti wọ̀. Gbogbo àwọn bàtà, gbogbo àwọn báàgì yẹn ó ti bàjẹ́.
Ó fẹ́ belong ni, kò rówó ra aṣọ. Ṣé wàá aṣọ tẹ́yìn rà yìí ni aṣọ?
Ẹni tó gbà sọ́dọ̀ ló yẹ kó jí nǹkan ẹ̀.
Àwọn ah. Ẹ pé kí la fẹ́ fi wé ẹ ti gbà lọ́rẹ̀ padà ni.
Mi ò gbà, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Káwọn òbí ẹ̀ wá sanwó. Owó tí mo ná níjẹta tí mo fi rí mú, wàláì, ó lé ní 70,000, wàláì tàláì.
Ok, ẹ̀yin náà fẹ́ kú ọwọ́ nǹkan ní kò yẹ kí ó wá sílé afẹ́fẹ́ náà nígbà tí kò deny wípé òun kó aṣọ, kò yẹ kó wá sórí afẹ́fẹ́.
Ó jalè ni.
Mo ti gbọ́. Ẹ mọ̀ tó mọ̀ tó ṣe hàn.
Òun kàn kó aṣọ.
Ìjálẹ̀kùn onílẹ̀kùn.
Ó jálẹ̀kùn.
Ó jálẹ̀kùn ni.
Stealing nìyẹn.
Ó jálẹ̀kùn onílẹ̀kùn.
Stealing.
Òkúta tó fi jágun tún bá mi gbé sẹ́nu ọ̀nà nígbà tí mo dé lálẹ́.
Ó lè sọ operation lè pass.
Mo tún ń bẹ̀ lọ́jọ́ kejì tó kẹ́rù yẹn pé kó wá bá mi kó wá kó pàdé mọ́tò.
Alright, please. Help the guest.
Ó gbé fún mọ́tò kí lọ gbà á, ó ń gbé mi ṣépè lórí
Kí ló kórúkọ rẹ?
Ọláyínká.
fóònù.
Ọláyínká, kí ló fẹ́? Ok, o ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, o ló fẹ́ mọ family mọ́mì ẹ̀. One yẹn, two, kí ló tún fẹ́?
Ẹlẹ́kejì, mo fẹ́ ẹrù mọ́mì. Mo nídìí ìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà kí n fi dá owó wọn padà.
Ẹ̀ẹ́n. Ok, ó di méjì. Ìkẹta ńkọ́?
Mo fẹ́ padà sílé.
Ilé ibo?
Ní ọ̀dọ̀ daddy mi.
Ọ̀dọ̀ daddy ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó di mẹ́ta. Ìkẹrin ńkọ́? Ó ti tán ẹ́. Ok, daddy ẹ̀ ń bọ̀ wá lọ́la. Tá a bá ti rí daddy ẹ̀, á jọ sọ̀rọ̀ papọ̀, ká dẹ̀ mọ ohun tí a bá ṣe níwọ̀n wà tó jẹ́ pé eléyìí ṣe tàkọ́kọ́. A mọ irú ìlù tá a lù sí gbẹ̀du yẹn, a mọ irú ẹ̀ tó sọ. Olóòfẹ́ mọ àwọn ẹbí mọ́mì rẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Kí o fẹ́ padà sílé, káwọn ràn lọ́wọ́ bó ṣe sanwó ẹrù tó kó. Daddy rẹ̀ náà ni ó san. Ọmọ ẹni tó bá bímọ ọ̀ràn náà ni ó pọ̀n. Daddy rẹ̀ ni ó san. Tó o fẹ́ fi iṣẹ́ rán sílẹ̀ àbó o fẹ́ filẹ̀?
Mo fẹ́ fi sílẹ̀.
Gba àwọn customer tó ti wá ní lọ́wọ́ ńkọ́?
Mo fẹ́ fi sílẹ̀.
Báwo wá ṣe ṣe àwọn customer tó ti ń lọ́wọ́, ìwọ tó sì ń ṣe TikTok dìsìn ẹ́?
Mo ní ṣe mọ́.
Ò ní ṣe mọ́ ọ.
Ìgbà tí wọ́n ti gba fóònù lọ́wọ́ mi ni.
Ẹ́?
Mo ní mo ní ṣe mọ́ and then wọ́n ti gba fóònù.
Ta ló gba fún?
Fóònù rẹ̀ wà níbí báyìí o, àwọn ọmọ kankan.
Mọ́mì.
Ok.
Báyìí ní fóònù ẹ̀ àtàná tá ti ń tì í, èmi ni mo bá fowó sí i.
Ẹ má worry. Kí ló ṣe sílẹ̀kẹ̀ tó já tó já? Ìlẹ̀kẹ̀
Mi ò ṣe anything sí.
Níbo ló ti rà á?
Ọwọ́ Haúsá.
O rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tí o mọ tán pè ní káyámátá?
Mo dá mọ̀.
O ò gbọ́ rí?
Bẹ́ẹ̀ni.
O ò gbọ́ káyámátá rí?
Mo máa ń gbọ́. Ọjọ́ yẹn, Haúsá yẹn ó kiri wá. Ó tó bá yẹ pé Ìbàdàn ni mo bá mú yín débẹ̀, but Èkó ni.
Eh?
Haúsá yẹn ó kiri wá lọ́jọ́ yẹn, but ó ní 10 lórí igbá. Ìgbà tí mo wá sọ fún pé èló ni, ó wá pè ní, ó pé 5 ní mi rà lọ́jọ́ yẹn. Ó pè fún mi ní 4,500. Mo wá sọ pé mo ní 4,500 lọ́wọ́. But ẹ̀gbọ́n ẹ̀ tó ń ta àtẹ, ó jẹ́ ìyẹn sọ fún mi pé iye tí mo bá ní pé kí n san. Mo ní 2,500 ni mo ní, ó lóun ò lè tà ní 2,500 ni mo fi rà ní 3,500. Ẹ̀gbọ́n ẹ̀ bá mi fún 1,000 kan. Láti ìgbà yẹn.
Ẹ̀gbọ́n Haúsá?
Bẹ́ẹ̀ni, waist bead mẹ́ta náà dẹ́kun nídìí mi.
Kí ni kí ló sọ fún pé ó fẹ́ fi ṣe?
Mi sọ fún ọlá pé ó jẹ́ pé waist bead tó mo máa ń ra waist bead. That's why tí mo fi rà. Ìgbà tí mo rí pé waist bead ni, ọjọ́ kan tí mo kọ́kọ́ lò náà, tẹ́nìkan rí wọ́n ní àṣé kò kí ń ṣe káyámátá lélẹ̀. Mo lè mú yín débẹ̀.
Ẹnìkan ní Mọ́gàjì, how do you know káyámátá? Ah, etí mi ń gbé, ojú mi ń rí.
Nǹkan tí mo sọ fún yín náà nìyẹn, mo ò ṣiṣẹ́ sí o, mo dẹ̀ rà ni.
Ó ṣiṣẹ́ fún nípa ti ojú ara láti fi jẹ́ kó máa fún dáadáa.
Wàláì tàláì, mo ò ṣiṣẹ́ sí. Mo ò mọ bó ṣe ń lọ ilé babaláwo. And then mo ní àwọn ìlẹ̀kẹ̀ Ọ̀ṣun lọ́wọ́. Ọwọ́ Haúsá náà mo ti máa ń rà bí kí nǹkan ra Haúsá torí nǹkan tí mo bá lọ Haúsá mo máa yẹ́ǹgì tó ń bẹ létí mi náà jọ́ tí mo ra waist bead yẹn náà ló wà létí mi.
Madam Aisha Ashabi Aṣáájú, Madam Aisha Ashabi Aṣáájú jáde láyé lónìí kí aago 12 ó tó lù. Wọ́n jáde láyé lónìí, wọ́n sì ti sin wọ́n ní ìlànà ẹ̀sìn Islam nílùú Ìsẹ́yìn. Abdulrasaq Aṣáájú ló ní lórúkọ gbogbo ẹbí Tó ní a máa kí gbogbo ẹbí aṣáájú nílùú Ìsẹ́yìn. Gbogbo Àgídìgbò náà sì ń kí ẹbí aṣáájú o wípé wọn kò ara fẹ́ra kù màmá Madam Aisha Àṣàbí Aṣáájú. A rí bàbá rẹ̀ lọ́la. Oyè mélòó ló wá jẹ? Kò yé mi, kò lè bá a, kò lè bá a, kò bá a, kò bá a, kò bá a. Mélòó ni kíní tó ń lò? Mélòó ló kún?
Ìyẹn Five mọ́.
Five.
Mọ́ mẹ́ta tó ń bẹ ní.
Ó jẹ́ eight.
Ó jẹ́ eight.
Ah, ó joyè mẹ́jọ tán. Ẹ̀yin ọkùnrin, ọkùnrin míì ó kàn ń ṣiṣẹ́ ni, fọwọ́ ṣiṣẹ́, ẹni òun ní ń ṣiṣẹ́, ẹlòmíì ní ń jẹ́, yóò rò pé òun wáyé dáadáa ni pé ah, ọmọ ọkùnrin míì ò pé yes, ah, àfi kóbìnrin ọmọ gbọ́, tó bá ti tẹ́tí gbọ́ mi pẹ́rẹ́ báyìí yóò wọṣẹ́ ni, ah, ayé rẹ̀ ń lọ díẹ̀díẹ̀ nu o. Ẹ jẹ́ ṣọ́ra yín, àwọn èèyàn ti wà nú ayé gan. Ẹ wo.
Gẹ́rẹ́gẹ́ láago 12 òru lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Kíláàsì ló ti kúrò?
JS3.
JSS 3 ló ti kúrò. Ah. Lọ. Ah, nítorí kálukú bá ń lò ó fún ni, nítorí kálukú bá ń lò ó fún ni o. Gíláàsì ojú tèmi yìí, mo lè máa lò ó pé mo fi ń ka nǹkan, ẹlòmíì lè máa lò ó pé òun fi ń rìn ni, ẹlòmíì lè máa lò ó pé yes, bóun bá fẹ́ jẹun ni. Nítorí bá wo kálukú ló lè lo oyè tọmọ yìí jẹ, nítorí bá wo kálukú ló lè lò ó fún. Ah, tó bá wù ní kọ́lọ́run ó ṣàánú wa. Àwọn ọkùnrin náà àsì ní ṣìyìn, àní ṣìrìn o, àní ṣìrìn o, ẹ ṣá ṣọ́ra yín. Ẹ mélòó la kà ní eyín Adépèlé? Yusuf has gone far nínú ayé. Àmú ti lọ́nú ayé gan. Kíyàn wà lágídígbò kó má lọ. Ojoojúmọ́ là ń gbójoojúmọ́ là ń rí. Ẹ gbọ́ tí wọ́n ní tójú pátá ń rí, tójú ṣòkòtò bá rí yọ́ fàyà. Ojú wa ń rí nǹkan. Kí ló pókọ rẹ?
Ọláyínká.
Ọlá.
Yínká.
Ọláyínká. Ọláyínká kí ni?
Azeez.
Kí ni orúkọ mi tó tún jẹ́?
Abiba.
Wow. Ọláyínká. I love it. My man love it. Waist bead is good. My man love it. Okay. Dìde. Ọ Ọlá. Ẹ bá mú lọ ta.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi ṣíà fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kàn bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣe ń tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà, ire ló tún padà wá bá yín o.